Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye àti gbọ́nmi-sí-omi ò-tó tó wà láàrin òun àti ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn Ìmáàmù Yunus Toliat Ayílára. Pẹ̀lú bí bàbá náà ṣe jẹ́ kó di mọ̀ pé Ìmáàmù Toliat Ayílára kò ní ẹ̀kọ́ ọ̀rọ̀ sísọ o, àti wípé bó ṣe gbé òun lọ ilé ẹjọ́, ó fi hàn pé kì í ṣe ẹni tó ń fẹ́ àlàáfíà láàrin òun àti ọba ìlú ẹ̀. Ẹ rántí wípé ó ti pẹ́ tí ìjà tó ti bẹ̀rẹ̀ láàrin ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ àti Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, débi pé ọ̀rọ̀ náà ti dé ilé ẹjọ́, tó sì di pé nígbà tí ọ̀rọ̀ ń di wàhálà, ìní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ló padà bá wọn parí ọ̀rọ̀ náà, tí wọ́n sì ní kí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ kó lọ gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́, èyí tí ìmáàmù tí ò ṣe dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ṣá ọlọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá lọ̀rọ̀ tó bẹ́yìn yọ nígbà tí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ tó fi ìmáàmù náà ààfin ẹ̀, ìyún Palace Imam, tó fi jẹ, tó sì jẹ́ pé mọ̀lẹ́bí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tọ́jọ́ jẹ́ ọmọ ẹbí Ayílára kan náà, ìyún ìmáàmù Habib Ayílára, ìní kábíyèsí ló mà sọ di ìmáàmù náà ààfin ẹ̀, tó sì jẹ́ kó di mọ̀ pé láti àsìkò náà lọ, gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀sìn Islam tó bá ti yẹ kí wọ́n ṣojú òun, ìmáàmù Habib ni yóò máa ṣojú òun. Ṣùgbọ́n lásìkò táwọn wé láwàní fún ìmáàmù Habib nínú ààfin, pàápàá lágbègbè Àbàtà, lágbègbè kan tí wọ́n ń pè ní Àbàtà nínú ààfin ìlú Ògbómọ̀ṣọ́, ìní Ṣọ̀ún máa ṣàlàyé ọ̀rọ̀ tí kò sọ́rí. Ṣọ̀ún jẹ́ kó di mọ̀ yìí pé ní nǹkan bíi 30 ọdún, ọdún 32 sẹ́yìn, 32 years ago, ni lòun ti ń ṣiṣẹ́ pásítọ̀. Ó ní ó dáhùn lójú pé pátá ni ìmáàmù Tọ́líà Yunus tó ń rí òun fín báyìí ló ń wọ̀ kiri nígbà náà. Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ kó di mọ̀ pé ìdí tí òun fi yan ìmáàmù tuntun ó ló sì máa hàn lọ́jọ́ iwájú, ìyẹn ìmáàmù ààfin, nítorí pé àwọn ò tí ì débi táwọn ń lọ. Ó ní ìwà tí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ hù fóun, ó ní ìwà tó tàbùkù òun ni, ó ló gbé òun lọ ilé ẹjọ́. Ó ní bẹ́ẹ̀ ni Yorùbá ní a kì í ti ilé ẹjọ́ dé ká tó ṣọ̀rẹ́ mọ́. Ó ní n tí ìmáàmù fẹ́ ṣe ni pé ó fẹ́ jàre òun bọ̀ nílé ẹjọ́. Ó nílé tó túmọ̀ sí pé ń wọ́nà bí yóò ṣe fàjùlọ òun. Kábíyèsí ní báwo ló ṣe jẹ́ tí ojúlówó ọmọ ìlú yóò ṣe gbé ọba ìlú ẹ̀ lọ ilé ẹjọ́ tí ó sì fẹ́ jàre? Ó ní eléyìí ó tàbùkù. Ó ní ìmáàmù fẹ́ máa ṣe ìmáàmù lé òun lórí, ṣùgbọ́n ó sì ń gbé òun lọ sí ilé ẹjọ́. Kábíyèsí wá jẹ́ kó di mọ̀ pé bóun ṣe jẹ́ pásítọ̀, tí òun bá gbé ọmọ ìjọ òun kan lọ ilé ẹjọ́, ṣé bóun bá ń gbàdúrà nínú ṣọ́ọ̀ṣì, ṣé ọmọ ìjọ náà yóò ṣàmì? Ó ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí gẹ́lẹ́ o. Tó sì wá jẹ́ kó di mọ̀ pé ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó àwọn ń ṣe, àwọn kì í sọ̀rọ̀ sí ọba ìlú ṣàkàṣàkà, tó sì ní bó tilẹ̀ jẹ́ pé àwọn pásítọ̀ kan ń hùwàkuwà, ṣùgbọ́n ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì táwọn ń ṣe, àwọn kì í bọ́ sórí pẹpẹ ṣọ́ọ̀ṣì láti máa bú ọba, irú èyí tí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tó ló ń ṣe lórí pẹpẹ mọ́ṣáláṣí, pàápàá lásìkò ìrun Jímọ̀.